Left the office, I sat with him for about 2 hours and asked him every question under the sun. Ó ní gbogbo ìbéèrè lòun bí Buhari, àmọ́ kò lè sọ gbogbo ẹ̀ fún wa. And when we finished, he asked me what I gave to the chief of protocol that he gave me so long a time with him. There was no question I didn't ask. There were things he, Buhari, felt could have been done better. Ṣé bó ṣe fi lọ pa Ìgbòho sínú ilé, ṣé Fẹ́mi Adésínà bá wa béèrè lọ́wọ́ ẹ̀ kí ló sọ? Torí pé Buhari mọ̀ nípa attack yẹn. Ṣé bó ṣe lọ jí Nnamdi Kanu gbé, ìyẹn ní ìlú ibi tá a mọ̀ sí ń bọ̀ fẹ́ òbí amúlẹ̀ fix eléyìí mọ́ra bíbá. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Ọláyọmí Kóìkì, ìyẹn Kóìkì Media, bringing the world closer to your doorsteps. Ṣe rí ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, rhetorics làwọn olóṣèlú, they are good at that, very very good at that, very very good. They will give you all kind of rhetorics to say that the country is going in the right direction. A sì ń sọ̀rọ̀ nípa tí Fẹ́mi Adésínà tó ní òun ní engagement pẹ̀lú Buhari. Defending some of the actions of the administration, Adesina said the Naira redesign policy, ìyẹn owó tí wọ́n change yẹn, although it exposed Nigerians to hardship, was not altogether a bad policy. Pé Naira redesign yẹn, owó tó change yẹn, it was not a bad policy, it was a good policy, according to Femi Adesina, as it reduced crime, especially kidnapping and curb manipulations in the 2023 poll. Èmi wá ń bì wọ́n ní àárọ̀ yìí, ṣé nígbà tí Buhari change owó yẹn, nígbà tí wọ́n change owó ní towards December, ṣó stop kidnapping? Kí làwọn kidnapper náà sọ? Wọ́n náà wọn ò fẹ́ old money mọ́, new money làwọn fẹ́. So ẹni tó bá jí gbé, ó gbọ́dọ̀ lọ wá new money. So it never stop kidnapping. Ṣó stop election manipulation? Kò stop ẹ̀. Wọ́n sì rig election yẹn. The election was rigged, and it was rigged very very well. Election yẹn, wọ́n rig ẹ̀. Àbúrò wọn yẹn nísìn, the election was rigged. Gbogbo wa la mọ̀, àfi tẹ́ bá fẹ́ parọ́ fúnra yín, kò sẹ́ni tó mọ̀ pé election yẹn, wọ́n rig ẹ̀ ni. So everybody knows. Ó no reduce crime. Nígbà tí wọ́n change owó tó sọ di pààrọ̀, ṣé wọ́n rò pé lọ́kàn ààrẹ ó reduce the crime? Torí pé mi ò rò pé ó reduce the crime. Ntí Buhari sọ fún Fẹ́mi Adésínà nínú interview tó grant Fẹ́mi Adésínà, wọ́n ní Fẹ́mi Adésínà ń sọ ilé ìyẹn ní Òṣogbo ní Ọ̀ṣun State. He said Buhari served the country diligently, noting that inadequacies in the way he governed could not be entirely blamed on him. Tí Tinubu náà bá ṣèjọba tán nísìn, gbogbo rhetorics náà ló tún máa sọ fún yín, the same rhetorics, nítorí pé tí Tinubu náà bá ṣèjọba tán tó parí gọ́ọ̀mẹ̀ntì ẹ̀, the same rhetorics tẹ́ ń gbọ́ yìí, òun náà lè máa gbọ́ lẹ́nu àwọn tó ṣiṣẹ́ fún, just like bí Fẹ́mi Adésínà tóun náà ṣe ń sọ̀rọ̀ báyìí nísìn. He said the policy of the Naira redesign brought hardship to Nigerians. Nigerians tó ti ń face hardship tẹ́lẹ̀, hardship tẹ́ ń face kò ń ṣe kékeré. Tó bá jẹ́ pé ilé wà nínú ilé èèyàn kọ̀ọ̀kan yín ní Nàìjíríà, apple yìí, apple tó wà níbí báyìí, èèyàn kọ̀ọ̀kan kọ́ ló.
Ló ń wẹ̀tẹ̀ àfin ní fertilizer. Ṣé mo pò lè convert apple sí so many things? O lè lọ Google ẹ̀. I haven't got time for that. Apple yìí, tó bá yẹ pé ìwọ nìkan ló ní tó wà nínú ọgbà ẹ, yàtọ̀ sí pé ó ṣe jẹ, ó ṣe squeeze, ó ṣe sọ di apple juice, ó lè sọ di so many things, and that will give you some kind of revenue. Ìwọ náà máa ní owó lápò. Tó bá jẹ́ pé lè nìkan ni gbogbo ọmọ Nàìjíríà ní tán ní gbogbo ọmọ Nàìjíríà pátá o, ẹ lọ máa gbin apple o. Tẹ bá ti wá gbìn tán, kẹ wá máa wá supply apple yẹn, kẹ máa supply ẹ̀. Ṣebí nǹkan tí bàbá Awólọ́wọ̀ ń ṣe tẹ́lẹ̀ nìyẹn, pé ẹ lọ gbin cassava. Tí wọ́n bá ti wá gbin cassava yẹn tán níjọ́ nígbà tó ń ṣe regional government, ẹ wá kó wá, àwọn wá gbà lọ́wọ́ yín. Àwọn bàbá Awólọ́wọ̀ ti wá set up industry tó bá máa grind cassava yẹn, á máa grind ẹ̀ lójoojúmọ́, because Dangote, ẹ̀ ń gbọ́ tí mò ń sọ nínú news lánàá, ó sì láti lọ máa import crude oil, because kí láǹfààní kéèyàn ní company tó ní resource, tó ní materials? Kí lè rò pé àwọn òyìnbó ṣe ń wá sọ́dọ̀ wa? Àwọn fẹ́ need the production. Ìlú tó bá dẹ̀ ń ṣe tó produce, ìbò ló ti fi get raw material? This is gain is almost like a raw material that can be converted to so many things. Tó bá jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì àwọn Awólọ́wọ̀ ni ló sì wà lórí ìjọba tá a ṣe ń ṣe regional government, wọ́n á ti máa ní ó dáa, ẹ̀yin kan ẹ tún máa lọ ṣe kòkó, bẹ́ẹ̀ nǹkan ṣe ń ṣe cassava. Ṣebí owó kòkó kọ́ ló fi kọ́ Cocoa House? Owó kòkó kọ́ ni wọ́n náà fi kọ́ Murtala Muhammed Airport tó ń pè ní, mo mọ reason tó ṣe ń pè ní Murtala Muhammed Airport anyway, tó pè ní Awólọ́wọ̀ Airport. Nigerian High Commission tó wà London ní number 9 Ọ̀túnba Land, wọ́n lówó kòkó la fi ra bẹ̀. Bí ṣe gbọ́, kò ń ṣe pà ń rent ẹ̀ o. Wọ́n ní àwa la rà, àwa la ra building yẹn, àwa la ní building yẹn, owó kòkó la fi rà. Now, kí ló dé tí ìyà ṣe ń jẹ yín? Kí ló dé tẹ̀ ní lọ síwájú? Tó bá jẹ́ pé ìjọba Buhari olórí burúkú tó ṣọdún 8 tí Fẹ́mi Adésínà wa ń ṣàlàyé fún wa àwọn regret ẹ̀, nítorí pé àwọn tó yẹ kó lọ sóko, kó lọ gbin àgbàdo, kó gbin ẹ̀gẹ́, kó gbin kòkó, kó gbin this, kó ṣe obì, kó ṣe that, Buhari kó àwọn terrorist, ó dá wọn sínú ìlú. Kí ni terrorist bá ń ṣe? Wọ́n ń deal pẹ̀lú yín. Kí ni terrorist ṣe? Wọ́n ń deal pẹ̀lú gbogbo yín. Terrorist wá ń nà yín lẹ́gba, kò jẹ́ kẹ́ lè lọ sóko. Ìwọ tó bá wá tó bẹ́ẹ̀, tó bá bíbà bẹ́ẹ̀ dá, tó bá lọ sóko, tó bá wá gbọ́wọ́ sókè, wá fi àdá, àwọn àdá Sàámú tó sharp, wá fi ṣá ọwọ́ ẹ̀. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn. Gbogbo nta ṣe ń sọ pé Nàìjíríà ń drag wa backwards, ẹni náà ọmọ wa ti débẹ̀ o. Tóun náà bá ṣe tán nísìn, Anjuri òun náà lọ sí ìlú ẹ̀, á lọ máa grant media speech bí Tinubu ṣe ṣèjọba fún ọdún 8 àbọ̀dún 4. Ó ní Buhari said the redesign of the naira brought hardship to Nigerians. I had 20,000 naira, which I stretched for almost 2 weeks. There was a day I had a full house and wanted to cook breakfast, but midway the gas finished. Ṣẹ́ni gbogbo eléyìí tó ní ohun àdìmọ́ yẹn, cook story ni. Ẹ má believe gbogbo tí Fẹ́mi Adésínà òun ní 20, irú yẹn á ní ₦20,000 ní. Èmi tó mọ̀ pé gbogbo yín politicians, ẹ máa ń gbowó káàkiri ni, agbówó rìn nìyí. So gbogbo pé náà òun ní 20,000 yẹn, ó kọ̀ fífi wá sympathy. I mean, how can Fẹ́mi Adésínà sọ pé òun ní ₦20,000 ní? Èmi gan tí mo jẹ́ Koiki Media, mo gbọ́dọ̀ sọ fún yín pé mo ní ₦20,000 lọ́wọ́ nílé. Mo gbọ́dọ̀ sọ pé mo ní at least something, a little bit. Kàmáì tí wàá sẹ́ni tó wà nínú ìjọba tó ń rí owó. Ẹ jẹ́ kó máa whine yín, ẹ jẹ́ kó máa fún yín ní deceit láti fi wá sympathy yín. When they came to tell me that the gas had finished, I didn't know what to do because to fill that big cylinder, I needed ₦40,000. Fẹ́mi Adésínà wa náà ní 20,000. Ó ń wá sympathy èèyàn ọmọ Yorùbá, ó ń wá sympathy Nigerians. But I didn't have it. I was specially advised to the president. Ṣé ń gbọ́? But I didn't have cash. Nigeria tó ò ní card system, irú ìlú yìí nísìn, I don't need to have a lot of cash in my hand. Tí bá jáde, yàtọ̀ sí pé Mo fi bus pass mi, mo fi touch láàárọ̀ yìí, mo tẹ̀lé wà kó má lọ sọnù, torí pé wife mi, òun máa ń ra train pass, ó dẹ̀ máa ń ra sórí Oyster ni àbọ̀rọ̀ mo yẹ nísìn. So èmi ti gba Oyster yẹn lọ́wọ́ ẹ̀ torí èmi fi jáde, òun ò dẹ̀ ní láti jáde torí kò ṣiṣẹ́ lẹ́nu. So mo gba Oyster yẹn. Normally, wallet mi, ọmọ tó ń pè ní wallet, orí fóònù mi ló wà. Tí bá ti ṣe báyìí pán, mo touch, mo ń lọ nìyẹn. So mostly ẹni tó wà l'abroad à ń sábà rí cash mọ́, àti wà ní cashless society. Wọ́n fẹ́ implement cashless society lọ́ṣẹ́ ní wọ́n redesign owó yẹn. Fẹ́mi Adésínà wá ń sọ fẹ́mi pé òun ò ní ₦40,000 nílé. Ṣẹ̀rí pọ́rọ̀ yẹn ó ń smell? Ṣẹ̀rí pọ́rọ̀ yẹn kò hard up? Ó ń ṣe kí ni? Ó ń smelly smelly, because irọ́ ló ń pa, irọ́ ló ń pa, because ó fẹ́ sympathy ẹ̀yin ọmọ Nigerians pé ká má blame Buhari fún gbogbo nǹkan. Ta ni ká wá blame? Ṣé mi ni ká blame? Èèyàn wà níbẹ̀ nígbà tí Buhari dé ní 2015. Àmọ̀bi tí owó wà, àmọ̀bi tí epo wà, àmọ̀bi tí wọ́n ń ta gas, àmọ̀bi tí wọ́n ń ta rice. Gbogbo ẹ̀ wá ṣe kí ni? Ó explode. 8 years ni Buhari waste ayé gbogbo wa, kì í má sọ pé ayé ẹ̀yìn, torí èmi náà wà lára àwọn tó waste for 8 years. 8 years Buhari waste life, ó waste. Ìwọ náà á di age ẹ nígbà tí Buhari dé ní 2015, kó wá wo age yẹn nísìn, kó wá máa béèrè ẹ pé kí ni achievement tí wọ́n gan fúnra rẹ̀ tó mú jáde nínú Nàìjíríà. Àwa tá wà níta, gbogbo achievement wa tó yẹ ká reserve sí bíbá, ká máa fi ṣe so many so many things èèyàn lè ṣe nílùú yìí. Èèyàn lè, ìwọ náà lè ra lé tó bá ti ní right láti gbé ní bíbá, tó ní resident, o lè ra lé kó máa fi ṣe Airbnb. Business oríṣiríṣi ló wà tó yẹ ká ti invest sí ní abroad. Àwa ń dáwó yẹn lọ́lé torí pé àwa ń rò pé ìlú wa ní Nàìjíríà. Àwa ń kó investment wa táwa ẹ mọ̀ pé ẹ̀yin tẹ́ wà ń lé, ẹ̀yin náà ní kéékèèké tẹ̀ ń ṣe náà. Ẹ wá jẹ́ kí gbogbo wa in 8 years, in 8 years, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa pé kí ni achievement ta rí mú jáde nínú Nàìjíríà in 8 years? Torí pé in 8 years títí di wákàtí, àìtí ní system tó ń ṣiṣẹ́, economy ò ṣiṣẹ́. Buhari sọ pé àwọn PDP ló bàjọba jẹ́ for 16 years. Ṣé mo pa àwọn náà ti ń lo 12, I mean the ninth year ló ń lò lọ nísìn. APC wà ń bẹ̀ for 8 years. Tinubu ló tún wà ń bẹ̀ nísìn, ó ti di nine. Tí Tinubu bá máa fi lo 4 years tán, tó máa ṣe tán ní 2027, ó máa di 12 years. Tó bá rí another 4 years ṣe, àwọn náà máa ti ṣe 16 years nìyẹn. So intent sọ fún wa nísìn pé both political party in 16 plus 16, 6 plus 6, 12. So in 32 years, in 32 years, Nigeria ò tí so fix. Ọlọ́run ọba o! In 32 years, intent sọ fún wa nísìnyí pé in 32 years, àìtí lè fix Nàìjíríà. Nígbà tẹ́ ẹ̀ bá wá lè, ẹ mọ̀ pé nǹkan tí argument tí Fẹ́mi Káyọ̀dé Fáyẹmí, ìyẹn Èkìtì State former governor, ẹ mọ̀ pé nǹkan tó sọ nìyẹn pé Nigeria is still young. Tá bá ní ká wo ọdún ọjọ́ orí gbogbo àwa tá à ń sọ pé a fẹ́ a better Nigeria, pé ó sì young because 62 years ò sí ní Nàìjíríà, àbí 63, yóò máa pé 64 lọ́dún yìí. So ká má wà too much in a hurry láti sọ pé a fẹ́ a better governance, a better system, a better opportunity that works for everybody tó ń gbé nínú Nàìjíríà. So nǹkan sọ fún yín nísìnyí pé táwa bá ti ṣe tán, ẹ Kóìkì, ìwọ náà wá ṣe tiẹ̀ náà. Kí ló ń pariwo fún? Ṣèbí nǹkan tí Tinubu ń sọ nìyẹn. Ó lóun ti gbé lamẹ́ríkà rí, ó lóun ti ṣe security rí, òun ti ṣe this rí. Ẹ ògbà tóun dẹ̀ ṣe tán, òun padà wá sílé, ẹ̀hún dẹ̀ ṣe kí ni? Òun join politics. Ẹ lọ wo former Anambra State governor, ó wà lamẹ́ríkà nísìn, òun wọ́ọ̀kà ajá ẹ̀ lójú títì. Ìntọ́ bí ìyá ẹ̀dá kó ṣe ní Anambra State nítorí pé kò ní enough security. Wọ́n ò dẹ̀ trust ara wọn. The same set of people tó bá padà dé Nàìjíríà, wá kó bodyguard, wá kó security àtàwọn thugs tó ń lò, àwọn tí wọ́n tẹ̀ ní life. So ẹ jẹ́ ká sáré, because mo ní láti lọ sí Star Radio, so mo gbọ́dọ̀ prepare Star Radio nísìn.
Ó wá ní òun fún ara òun gan ní 40,000. Ṣáwọn èèyàn lè believe òun tóun jẹ́ special adviser to president, but I didn't have cash. Ó ní one boy living with me had to bail me out to fill the gas. Ó ní ẹni tó ń gbé pẹ̀lú òun ló help òun láti bá fill gas yẹn, torí pé ₦20,000 lòun ní, wọ́n dẹ̀ ń ta gas yẹn ní 40,000. So it was everybody that bore the brunt. In tó ń try láti sọ ni pé òun tóun jẹ́ special adviser fún president, òun gan fúnra òun gan, nígbà tó ṣe policy owó yẹn, òun náà jìyà nínú ẹ̀. So kí wọ́n máa complain pé wọ́n nìkan ló ń jìyà. In tó ń try láti sọ fún yín nìyẹn o. You will recall that during that time there was no kidnapping. Ṣe rí pé òpùrọ́ òpùrọ́ burúkú ni Fẹ́mi Adésínà. Evidence is out there in the public domain. Ó ní nígbà tí wọ́n change owó yẹn, ó ní kò sí kidnapping mọ́. Ìwọ ni kò béèrè lọ́wọ́ rẹ bóyá kidnapping wà nígbà yẹn àbí kò sí, torí pé a gbọ́ débi pé àwọn kidnapper náà wọn ò fẹ́ old naira mọ́, new naira làwọn fẹ́. I remember some people went to kidnap an APC chairman, or was it the secretary, in Kano. After holding him for 3 days, nobody called to ask how much they will collect because there was no cash. They just slap him three times and they let him go. Ẹ̀gbọ́n tí ó di ndi Fẹ́mi ẹ bá fi kátìkù yìí, ó wà nínú The Guardian. Buhari had regret, could have done things better. Ìyẹn Fẹ́mi Adésínà, spokesperson. Kò máa wò pé bóyá èmi mò ń fabricate ilé, torí pé púpọ̀ nù yín wọ́n ní break it. Ẹ mọ̀ pé kan máa ka paper yẹn ni, wọ́n ní break it down fún yín, torí pé àwọn media tó wà nílé, àwọn ò ní time. Ṣẹ́rí time táwọn spend tá fi ń ṣe analysis yìí, àwọn ò ní time yẹn. Time táwọn ní ni pé kọ́ debate nípa Nàìjíríà, báwo ni policy Tinubu ṣe fẹ́ work, policy wo ló fẹ́ work, báwo ni Tinubu ṣe fẹ́ make economy Nàìjíríà kó strong, ọ̀nà wo ló fẹ́ gbà, níbo ló ti fẹ́ rówó. Mo rí Tinubu tó ń lo aago ní stock. Kódà wọ́n bá invite kó máa lo aago lójoojúmọ́ ní stock market, investors are not gonna come to Nigeria. Nigeria is not the right place for investment right now. There's a lot of crisis in Nigeria. Crisis tó ń bẹ nínú Nigeria, mo kẹ́ ìyá mi Kentos, mo kẹ́ ẹ̀ tẹ́ wà lórí Facebook. Crisis tó ń bẹ nínú Nigeria kò ń ṣe kékeré. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Miami títí dé ẹ̀gbọ́n mi Azeez, mo kí àwọn agbémilékè, mo kí gbogbo ẹ̀yin comrades wa. Mo ní èmi á máa mú jáde fún yín. Mo gbọ́dọ̀ push it quickly. Adesina, who did not na ti kàbẹ̀ yẹn. He said during the interview, he asked his principal what his regrets were, and Buhari expressed disappointment that certain things could have been done better. Adesina would not disclose Buhari's regret. There's no living being, blah, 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 blah. Now, defending some of the actions of administration, Adesina said the Naira redesign, although it exposed Nigeria to hardship, was not altogether a bad policy, as it reduced crime, especially kidnapping, the curb of manipulations in the 2023 poll. He also said that Buhari served the country diligently, noting that inadequacies in the way he governed could not be entirely blamed on him. Anyway. Adesina added, even kidnappers were out of business because there was no naira. And do you know that we had a cleaner election because of that policy? Nine serving governors couldn't go to the Senate. They contested but lost. Have you ever seen a governor contest an election and not win? But because there was no money to spread around, they couldn't win. The policy was not bad in its entirety. There were issues with it, but it was not bad in its own entirety. In tí Fẹ́mi Adésínà tó ń sọ nìyẹn. Ó tún another one tí mo pick eléyìí. I once lived in the United States. Opportunities abound, but return home. Tinubu ń sọ fún gbogbo ẹ̀yin, kò ń ṣàwà campaigner Yorùbá Nation o. Ṣẹlẹ̀ yìí tẹ́ ń support APC. Tinubu ní kẹ́ return back home. Kí lẹ́yìn jókòó sí abroad fún? Tinubu ní kẹ́ máa bọ̀ kájọ máa ṣèjọba yẹn, because ẹ̀yin lẹ́ ń campaign fún l'Amẹ́ríkà, ní Canada, ní gbogbo àgbáyé. Ó wá ń sọ fún yín nísìnyí pé you must return back home kájọ wá ṣe gọ́ọ̀mẹ̀ntì. Ẹ ní return ni. Why will you leave a society that is working, a system that respects you, tó bá ti commit crime? Mo sọ fún yín pé ẹni bá commit crime nílùú, o máa ṣẹ̀wọ̀n ni, o máa lose the dignity ẹ̀, O dẹ̀ máa lose freedom ẹ̀. Ọmọ Yorùbá ni sórí 8 years, ó gbé cocaine ní ẹ̀ nílùú yìí. Ṣòro jẹ́ ẹ̀ sórí pé yàtọ̀ tó wà pé ntẹ́mi fi sọ pé àwa dúpẹ́ pé a ní púpọ̀, but a ní value, a dẹ̀ maintain value. Èmi náà fẹ́ gun Mercedes. O rò pé èmi náà mọ bó ṣe ń gun Mercedes ni ẹ, nítorí pé mo fẹ́ fi ọwọ́ mi sínú ìbàjẹ́ fún 25 years tí mo ti gbé nílùú yìí. Wọ́n ti bí anybody dáná, mo sọ sẹ́ẹ̀ kó jáde kó sọ pé fraudster ni bọ̀bọ̀ tó ń lọ yẹn, ó lé ní nílùú yìí ni mo sọ títí dé Nàìjíríà. Àwọn ò ní lè ṣe yẹn. Mo sọ fún pé àwọn ẹ̀gbọ́n yín, àwọn bàbá yín kọ̀ọ̀kan, criminal ní púpọ̀ nù wọn. Wọ́n kàn ń gun mọ́tò kiri, crime. Àwọn kan ti gbalé tó pọ̀ lọ́wọ́ council. Àwọn èèyàn mọ́ tí mo sọ yìí, wọ́n fi lé yẹn rent, council ti gba gbogbo ẹ̀ lọ́wọ́ wọn nísìnyí lórí fraudster ni wọ́n. Kọ́ máa wá ṣe ṣìnà Nàìjíríà nìkan ló wọ̀n. 26 years old, kí ló ń kan lójú ẹ̀? Torí ó ń wá owó gbóná. Ọmọ 26, ọmọ Yorùbá ni. Wọ́n ti sentence ẹ̀ 8 years lọ sentence ẹ̀ fún cocaine. Ṣebí cocaine yẹn náà lẹ fi ń para yín ní Nàìjíríà, ẹ̀yin tẹ́ ń ṣe cultism, torí pé kò sí system tó lè vet ẹ̀ dáadáa. Púpọ̀ nù àwọn olówó yín, drugs ló wà into. Wàá wá fi music, wàá fi bojú ẹ. Àwọn ń ṣe business wo ló ń ṣe? Bí ẹ bèrè lọ́wọ́ wọn pé business wo ló ń ṣe, wọ́n ní business kankan. The only business that they have is to sell drugs. Okay, wọ́n wà nílùú iná tó ń ta drugs. Ó ta drugs ní ọlọ bọ́ọ̀sì lè ó ní fídíò gan sef. Ẹ jẹ́ ká sọ orúkọ ẹ̀. A 26-year-old Nigerian drug dealer. Ṣùgbọ́n nǹkan tó pé a Nigerian drug tó máa yẹ pé àti gba nation wa nísìn, tá a wà nínú country tiwa, wọ́n á ní a Yorùbá nation drug dealer, ìyẹn citizen wọn kan. But now ẹ máa ní Igbo nìkan ló ń ṣe drug. No, shut up. Gbogbo yín lẹ̀ ń ṣe drugs. You are all criminals. Ìtẹ́ ẹ̀ṣẹ̀ fẹ́ Yorùbá nation nìyẹn. Mo sọ fún yín pé ní UK wọ́pọ̀ níbí báyìí náà. Tinubu ti ní kẹ́ máa bọ̀ ń lé, bàbá yín ti ní kẹ́ máa bọ̀ ń lé. Ṣèbí gbogbo yín lẹ lọ campaign fún ní Chatham House. Kí lẹ̀ ń ṣe ní London? Go back home, ẹ lọ develop community yín. Ẹ fà wá sílẹ̀ káwa wà ní London, káwa máa pariwo Yorùbá nation. Ẹ lè lọ, wàá fi system tó ń ṣiṣẹ́ sílẹ̀, wàá wá lọ jókòó sí Nàìjíríà. Ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀? A 26-year-old Nigerian drug dealer identified as Olúṣẹ́gun Babalọ́lá, ti bá orúkọ bàbá ẹ̀jẹ̀ àti yẹ Olúṣẹ́gun Babalọ́lá, has been sentenced to 8 years imprisonment in the UK for hiding stash cocaine ló ń pè bẹ́ẹ̀, worth £7,000. Èló ni £7,000? Iṣẹ́ tí mo ti ṣe nílùú yìí, ó ti ju £7,000 lọ. Nígbà tèmi dé ìlú yìí, èmi ò tẹ̀ tí dé age táwa ń fa gbòòrò, iṣẹ́ méjì, iṣẹ́ mẹ́ta, tá à ń sọ, tá à ń lọ, tá à ń bọ̀, tá à ń lọ, tá à ń bọ̀. Bọ̀ nísìnyí, torí pa jókòó sí bíbáyìí, àwa ń sọ fún yín pé ilé ìtawá gbé dání nísìn ẹsẹ̀ fẹ́ tó ẹgbẹ́gbẹ́gbẹ́ work. At least mo ṣàtọwọ́ bọ̀ drugs for 25 years. Ṣé wọn pé ní ló pé 25 years? Special program nìyẹn. 21st of September 1998, Gatwick Airport, visa ni mo fi wọ̀lú yìí, and that is what makes me different. That's why mo lè lambast anybody, torí pé àwa gbà tèmi dé, mo báyà mi nílùú yìí ni. Èmi náà dẹ̀ ṣe kí ni, mo ra mọ́ abara mi ní nǹkan tán ní ká ṣe àti ká má ṣe. Èló ní £7,000? £7,000 yẹn kankan kọ́ ni bí ẹyẹ tó ká mọ́ lọ́wọ́ nìyẹn. Wọ́n ti bà ayé àwọn èèyàn jẹ́. Ẹ̀ wá ra àwọn ọmọ yín tó ń ṣẹ̀rẹ̀ ẹ̀rẹ́yìn diaspora dey play. Ṣẹ̀rẹ̀ àwọn ọmọ yín tó wà l'abroad, wọ́n ń ta gbaná fún wọn nílùú ìtẹ́mọ̀, cocaine oríṣiríṣi, drugs oríṣiríṣi ló ń tà fún wọn, ecstasy, gbogbo ẹ̀ lọ́wọ́, gbogbo àtọ́bìnrin àtọkùnrin. Ó kù díẹ̀. À ń pariwo Yorùbá nation, ẹ̀yin náà fẹ́ mọ̀, no problem. Ìlú ìní gbogbo àjọ wà. But one thing is, àwa o tagbélé dání, kò ní sú wa, kò ní rẹwà. Mo sọ fún yín pé mi ní last man standing lórí ìrìn àjò yìí. Èmi ní last man standing. Ẹ bá pariwo, ẹ bá mú tẹ́lẹ̀, it doesn't matter. We remain focused. We will remain focused and we will remain focused. So mo ní láti bẹ̀rẹ̀ sí post tí mo fẹ́ sọ lórí Star Radio. So let me go straight to the page because time ti ń lọ, àti wà ní almost 15 minutes before. So mo kí gbogbo alẹ́ nǹkan sí i.
To you, Kojo, good morning. Angela Adedeji, good morning. Olakunle, good morning. Aziz, good morning to you.
So lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká fọkàn wa balẹ̀. Ó sì ń sọmọ lóko bẹ́ẹ̀ ni. Tó bá yẹ, everybody máa béèrè ẹ̀tọ́ wọn. Gbogbo ìta ṣe ń sọ justice for Mohbad, justice for Mohbad. No, justice for every Nigerians. There has been injustice in Nigeria látijọ́ tó ti create Nigeria ní injustice ti wà níbẹ̀. It has always been like that, and it is not going to change anytime soon. So let's see. Okay, Buhari's regrets. Ẹ jẹ́ wọ́n máa wà lára níta máa sọ lórí Star Radio. I don't know if I will be able to transmit the Star Radio, so bí a kí gbogbo yín kẹ́ lọ sí orí page wa lórí Star Radio, because I will not be able to do ẹ nígbọ́n kan tí Archie bá ń sọ anyway. So I might as well just say kí gbogbo wa, ẹ jẹ́ ká lọ join Star Radio. Tó bá di ọ̀sán ẹ̀, tí bá dé àdúgbò tèmi padà, àwa ṣe 21 years, 25 years in UK. At least mo sì dúró dàǹgbàdàǹgbà tó mú mi tọwọ́ bọ̀ṣọ̀bọ̀lọ̀. Ṣé sì ní ọ̀nì máa ṣe máa ń tọwọ́ bọ̀ṣọ̀bọ̀lọ̀? Ibi tí ẹ kí làákàyè ẹ̀yìn tí ẹni ó kówó jẹ́ ó lé ní, because ẹ̀yin ò rí ẹ̀ rówó rí láyé yín náà. Ẹ gbogbo owó Yorùbá Nation, ọwọ́ ẹ̀ lọ́ọ́ dá sí o. Àwọn born bastard, ẹ̀yin tẹ́ kúrò ládùúgbò yín, ó lé ní ọ. Ṣé mi tí mo gbé nílùú kan tí mo mọ value tó ń pè ní olè nìyàn, ṣùgbọ́n ọmọ 26 years kan lélẹ̀ nísìnyí la gbọ́ nísìnyí títọ́wọ́ bọ̀ṣọ̀bọ̀lọ̀, wọ́n ti gba freedom lọ́wọ́ ẹ̀. A lọ reform ẹ̀ ní prison. Tó bá ṣe dáadáa, á dá padà. Tó bá ṣe dáadáa, á wà láwọn ọmọ láwọn. Ó ṣe kò ṣe àkọ́kọ́ lọ 4 years kátẹ́ tó máa ronú pé a fẹ́ release ẹ̀ síta. Ó dẹ̀ gbọ́dọ̀ reform ara rẹ̀ dáadáa. Ẹ̀ ẹ̀ pẹ́yìn òrówó rí. Mo ti fún yín ní CV mi. Ẹ̀ kò síbi tí mo ti ṣiṣẹ́ nílùú yìí. Ẹ̀ kò síbi ní hospitality over. Tó bá yẹ pé Nàìjíríà ń ṣiṣẹ́ ni, a ti padà sílé àti wá kọ́ hotel. Ẹ̀gbọ́n mi Olúgbénga tí ó wálé, mo tẹ̀ fi sọ the last one kó tó di pé a lọ, tí Tinubu tún sọ, ó sọ̀rọ̀ nípa ó ní unity wa. Bó ló ti fẹ́ rí unity? Ọlọ́run já ní unity Nàìjíríà, a máa pín gbẹ̀yìn ni kólókàlọ́. Mo ti fi sórí Twitter, ó lè ló lè ń jẹ́, ó ti wà lórí Twitter. Àwọn tó bá mọ̀ kọ́ ló máa yanjú ẹ̀. Olúṣẹ́gun Babalọ́lá, £7,000 stash, ó jù bẹ́ẹ̀ lọ bọ̀ yìí tó bá lọ́wọ́ ẹ̀ nìyẹn. Tinubu tún sọ̀rọ̀ kan, ó ní ibi tó tún sọ̀rọ̀ lélẹ̀, "They whine me. Igbos, Yorubas and other tribes are one family. Nigerians should stop ethnic profiling." You dey whine me, President Bola Tinubu. You dey whine me. Mokiyami Grace Olúṣòótọ́. There is nothing like unity. Tinubu ló sọ yẹn o. Ẹ̀gbọ́n nǹkan tó kọ. Pépà ti tèmi náà ni o. "Igbos, Yorubas and other tribes are one family. Nigerians stop ethnic profiling." Ó ní ká stop ethnic profiling. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ètò. Like I said, a máa pa gbogbo program yìí, so ẹ máa láti lọ join Star Radio. Mo ti share sórí page wa, ẹ lọ síbẹ̀. Èmi náà ni mo níbẹ̀, platform wa náà ni. So President Bola Tinubu has called on Nigerians to eschew ethnic profiling and discrimination, ascertain that all Nigerians are single family. Èé o, èmi ò mọ̀ tẹ́lẹ̀, èmi ò mọ̀ pé wọ́n single family ní wà. So àmọ́ gbà tá a di single family, ìgbà wo la di Igbo, ìgbà wo la di Hausa, ìgbà wo la di Ṣẹ̀kírì? How can we be one single family? Ṣé German àti ṣé àwọn German wọ́n máa hate àwọn English o. Germany, àwọn Germany wọ́n hate àwọn English bí ìgbẹ́. Àwọn ará Scottish gan hate English. So ibo ni a ti rí family? Dey whine me. Kí ló máa sọ tẹ́lẹ̀? Ṣèbí ńgbà tó bá ti dé ìjọba ẹ, gbogbo ohun tó máa jẹ́ kínú yín dùn. Mr Peter Pan ní, "Why is Britain, Germany and Russia not one family?" Ó ní, "We are one family." Mo kí bàbá wa Lawal Shafarudin. Ẹ má bínú pé mo lè kí gbogbo yín. Ẹ bàbá Túndé sọ pé, "I love you, I love." Èmi náà love yín. Wo igi o, ẹ mo lè tún gbé fóònù yẹn wá kó má lọ dànù. Igi apple lélẹ̀ ẹ ẹ ti rọ́tìn. Apple ló wà lókè tí ń jábọ́ látẹ̀ nǹkan. Apple lélẹ̀, apple lélẹ̀, kò yẹ nísìn. Apple lélẹ̀, mò ń bọ̀, ẹni sọ̀rọ̀.
Nǹkan nílùú wa ní bíbá, ó ní process, ó ní process. Gbogbo nǹkan kọ́ lẹ máa mọ tó ń lọ lẹ́yìn. Ilé ìtẹ́yìn need nìkan náà ní Yorùbá Nation báyìí. Èèyàn kan ní Tinubu is crazy for head. So okay, what we gonna do now, tí n tí mo ń fẹ́ torí ẹ̀ wà nísàlẹ̀, so ó dà pé mo lè padà sí òkè nísìn, kò lè yé yín. So mo dẹ̀ ní láti máa go into details about pick up kan náà ló wá yé náà ni. So but again, that one is not for public consumption. N tó ṣe pàtàkì, tó ṣe kókó ni pé àwọ̀ ọ̀bá Bọ́lá Tinubu jà o, but n tí Bọ́lá Tinubu sọ, ká lè parí ètò ìṣó, màá lè lọ sókè. I might start the program upstairs now at least. Imo killings, soldier destroy buildings. Kọ́lọ́n kó ṣàánú wa ní Nàìjíríà, problem ti pọ̀ jù. So Tinubu ní kí gbogbo wa ń kọ́ o, ká rántí pé we are one family. My Mr. Tinubu is infamous for playing ethnic card in his ambitious political campaigns before emerging as the president of Nigeria, suggesting there was a gang up to stop him with his infamous Emilokan outburst in Ogun State. Mr. Tinubu is now rallying Nigerians to unite and stop ethnic profiling at a town hall meeting with Nigerians in diaspora, ìyẹn lánàá ní New York. Ó ní ká stop ethnic profiling. Tinubu ní we are one family. Are we one family? Ìwọ náà máa béèrè lọ́wọ́ ààrẹ, ó lè bá fi sínú comment section. Ọláyọmí Kóìkì ni mò ń jẹ́ ẹ̀, Kóìkì Media, bringing the world closer to your doorstep. So join me later on. Let me go and then set up for the Star Radio UK morning show. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí láì yọ ẹnìkankan sílẹ̀. Mo kí gbogbo ẹ̀yin grandma, ẹ̀yin sisters, ẹ̀yin brothers. Yorùbá Nation tí wà declare, màmá sọ yẹn later. Àwọn fraudster yín, wọ́n náà wọ́n rán representative lọ sí United Nations, kò dẹ̀ show yín ní image, kò show yín ní paper, ó kò fẹnu sọ. Ah, mo ṣẹ̀ wá rí i pé 419 gidi ni bọ̀bọ́ yẹn. Mo gbọ́ báyìí, mo ní ẹ̀ẹ́n, ó ní àwọn ti rán representative àwọn lọ sí United Nations. Ẹ ti mọ àwọn fraudster tí mò ń sọ, èyí tó wà ní Turkey. Ẹ̀ ó náà rán representative àwọn lọ sí United Nations, bọ̀ kò show image o, ó kò fẹnu sọ ni o. Èmi náà lè sọ pé mo rán representative lọ, ọ wà nulẹ̀. Ó ní kódà wọ́n wà nulẹ̀ pẹ̀lú ìyá wọn. Yẹ́rẹ́ yẹn tẹ́ wà láàrin wọn, wọ́n ti kó yín mọ́ rógà tẹ́ ẹ̀ mọ́ tó ń ṣẹlẹ̀. Kẹ́ tó mọ̀, ẹlòmíín inú yín ẹ̀ commit suicide ní nǹkan tá à ń bá bọ̀ yìí. Yorùbá Nation, no going back. Yorùbá Nation táwa gbé dání lábẹ́ bàbá wa Akíntóyè ni àti ní àníjà, but ẹnu wa yìí àfi wọn tó dá síta débi pé tó bá yá, gbogbo ọmọ Nigerians ẹ bọ́ sójú títì, ẹ shut everywhere down. But kò tí tó stage yẹn ni, ó kù díẹ̀ dé. 419 làwọn yẹn o. Mo gbọ́ báyìí, mo ní hẹ́, ó ní kó máa jubilate. Tẹ́ bá bọ́ ṣe ń jubilate lánàá, tí gbogbo wọn ń jubilate, kò dẹ̀ mo ní bí àmọ́ ògbọ́n kan tó ń sọ. Mo tó rìn wá, mo fast forward, mo rìn wá, mo fast forward. Mo ní bí ó máa tẹ̀ show image inú United Nations building fún wa. Kódà àwọn Israel ambassador, ká tó máa lọ, tó sọ fún Iran nígbà tí Iran sọ̀rọ̀, ìyẹn prime minister àwọn Iran, ó dìde, Israel, ó ní tó ń ṣe yẹn ò dáa fún kinní kan kinní kan. Wọ́n work it out ni. Àrí fídíò, àrí méjò, àrí press statement o. Ẹ máa dúró de press statement ìyá bomb bastard tó náà ti gba Yorùbá Nation. Mo kíyà tó bí mi lọ́mọ lẹ́ẹ̀kan sí. My name is Olami Koiki. This is Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ ká pàdé lórí Star Radio later on in the next few minutes. Bye for now.